Yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ mọ̀ ńlẹ́ o, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lọ́nà lẹ́yìn odi pé etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di o. Èmi ti sọ fún yín o, ṣe rí i pé olóyè Sunday Adéyẹmọ òòṣà ànábì kan ni, nítorí gbogbo nǹkan tí ó sọ ló padà ń ṣẹ. Kódà ṣèbí ìgbà tí bàbá dìde pé gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká bọ́ lóko ẹrú, tí bàbá sọ pé ẹ jẹ́ ká gba ìran wálẹ̀ lóko ẹrú, kí la ṣe fún? Àní kó gbẹ́nu dákẹ́. Gbogbo ẹ̀yin wọn Nàìjíríà tẹ́ ẹ jókòó pé gbẹ́nu lọ, kò sí ní tó ṣẹlẹ̀. Now ó ti wá di nǹkan tẹ́ ẹ ń pè ní ọmọ ọkọ. Bẹ́ẹ̀ ni ó ti di nǹkan tẹ́ pé ẹ ti pọ́nlé òkúta táwọn mọ̀lẹ́ kọ̀ sílẹ̀ báyìí, ó ti wá di pàtàkì igun ilé. Òun lọ̀rọ̀ Adéyẹmọ. Nígbà yẹn náà gbogbo ọmọ wọn Nàìjíríà Yorùbá Nàìjíríà tẹ̀ ń pariwo ẹ kí olóyè Sunday Igboho kó gbẹ́nu dákẹ́. Now ojú yín ti bó. Now ẹ ti wá rídìí tí ó fi jẹ́ pé a gbọ́dọ̀ bọ́. Now ara ti wá ń kan yín nígbà tí ìyà yìí pọ̀ jù fún yín, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ ṣẹ̀ṣẹ̀ wá ń kanra. Èmi ti sọ fún yín wípé ṣé ẹ mọ̀ pé ọmọ Adéyẹmọ ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká lọ gba òmìnira wa, tó ń pariwo kíkankíkan pé gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ á ronú àti lọ wa. Ṣùgbọ́n gbà yẹn àní eré ló ń ṣe. Ó wá kọ́ kinní kan síbẹ̀ tó jẹ́ kó yé wa pé lábẹ́ bó ti wù kó rí, tá a bá rò pé tí Buhari bá ti lọ, tí ọmọ Yorùbá mi bá ti bọ́ síbẹ̀, wípé gbogbo ìjínigbé táwọn Fúlàní ń ṣe, wípé gbogbo ẹ̀ máa wálẹ̀. Irọ́ ni. Olóyè tí ní kò lè wálẹ̀, wípé gbogbo yẹn kàjó lásán ni wọ́n fi ń gbé wa mọ́ra ni, pé àní kẹjẹ́ ká lọ lé ká lọ gba òmìnira wa. Débi pé olóyè Sunday Igboho ṣàjẹ́ ó yé wa pé gbogbo ọmọ Yorùbá, ohun tó jẹ́ kó ṣàǹfààní fún yín làwọn aráabí yìí ń wọlé ń kó, ohun tó yẹ ká ẹ jèrè ni wọ́n ń gbà lọ́wọ́ yín, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run dá wa nílẹ̀ Yorùbá, ó kẹ́ wa pọ̀. Bẹ́ẹ̀ ni o, nítorí ṣé ní tọgbọ́n la fẹ́ sọ ni, àbí ṣé ní tòun àwọn àlùmọ́nì tó jẹ́ wípé òun àwọn àlùmọ́nì yìí ni àwọn Fúlàní rí tó fẹ́ fi wá gba ilẹ̀ wa lọ́wọ́ wa. Ṣùgbọ́n kọ̀rọ̀ká àti ibi ìṣáná kíyèsí oògùn ibòmíì là ń mú gbọ́. Ṣé ẹ mọ̀ pé gbogbo ìgbà tí a dẹ̀ ń ṣe rálì yìí, bàbá sì ń jẹ́ kó yé wa wípé àná ẹ̀yin ọmọ Yorùbá ẹ dìde, ẹ kúrò lóko aṣálẹ̀, ẹ jí. Gbogbo ìgbà yẹn kọ́ làwọn Afẹ́nifẹ́re ní kí gbogbo wọn gbẹ́nu dákẹ́. Táwọn Afẹ́nifẹ́re sọ̀rọ̀, ó jẹ́ kó mú àwọn Afẹ́nifẹ́re yẹn sìn kó wá wá sáìsì wọn fún wọn ni. Torí gbà yẹn wọ́n pariwo tí Yorùbá bá ṣe é, ó máa yàtọ̀. Tí Yorùbá bá ṣe é, ó máa gba kínní wa fún wa. Tí Yorùbá bá ṣe é, èmi ló kàn. Tó bá ti lè bọ́ síbẹ̀, ohun gbogbo máa dẹ̀rọ̀. Gbogbo epo tó wọ́ yẹn á sáré já wálẹ̀. Ẹ jọ ṣé báwo wá ní báyìí, ẹ̀yà Afẹ́nifẹ́re ṣẹ́nu ń rọ̀ yín ni? Torí agbọ́pẹ́ yìí gan alára sì ẹ̀ ti ń chèǹjì ẹ̀ fún bàbá nítorí ojú yín ti bó. Bẹ́ẹ̀ ni ojú yín ti bó. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé gbà yẹn ló ń pariwo kò ní sí ajínigbé mọ́, gbogbo ẹ̀ máa lọ. Ṣé ẹ mọ̀ pé láàárín èmi àti yín kò lè stop bí àṣà nǹkan tó lóye Sunday Igboho sọ. Bàbá ò parọ́. Mo sọ pé tó lóye Sunday bá ń wo tó bá ṣe pásítọ̀ wa máa rérò. Bàbá ò parọ́. Ókè, ẹ jẹ́ ká ti bí ìṣáná kíyèsí ògùn. Lẹ́nu ìgbà tó ti jẹ́ pé èmi ló kàn, bàbá Tinubu ló gbórí wọlé yìí, a ò ní kà rárá rárá. Àwọn ògo ilẹ̀ Yorùbá tá a ti sọnù ó kúrò ní mẹ́rin márùn-ún mẹ́fà. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ti lọ, ẹ wọ ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ó kọjá díẹ̀. Àbí tẹ́ ẹ̀ bá gbàgbé pé ẹnu ìgbà yìí náà ni wọ́n jí àwọn ọba mẹ́ta gbé.
Ẹnu ìgbà yìí ni wọ́n jí ọba gbé, tó lè jẹ́ pé ó ṣe kò ṣe, wọ́n pa méjì nínú wọn. Tí ẹ ò bá gbàgbé dáadáa, ẹ wá wo bí ajínigbé, ẹ wo case ajínigbé bó ṣe ń lọ, tó ń lọ rampant, tó dẹ̀ yẹ pé ó ti wá fẹ́ di ojúṣe. Ṣé yẹn la ìfẹ́ jókòó tì? Ṣé yẹn la ìfẹ́ máa wò? Ṣé a sì máa wà lẹ́nu pé ẹ ìjọkọjọ kan Ọlọ́run á gbà wá? Ọlọ́run ò lè sọ̀kalẹ̀ wá gbà wá. Àwa gan ni ká dìde fúnra wa. Ṣé mọ̀ pé ara gbogbo nǹkan yìí ni olóyè Sunday Igboho ṣàárẹ̀ tó fi sọ pé àní ó tó gẹ́ alùbàtà kan ìdarin gbogbo ọmọ Yorùbá ẹ̀jẹ̀ á bọ́. Ṣé bàbá ìgbà tẹ́lẹ̀ mi máa sọ̀rọ̀ èmi ni ọ̀ irọ́ ni kò ń ṣoko ẹrú láwà, bóyá tiẹ̀ ti tán ni ló ṣe wá dọ́gbọ́n yìí sí ká gba òmìnira, láì mọ̀ pé ẹ̀mí ìtẹ̀tún jáde tó ní ọgbọ́n àti kówó tiẹ̀ jẹ́ ni ó fẹ́ fi rí political post. Still yet now, gbogbo ohun tó sọ ti wá ṣe. Ṣé political post náà lóyìí fi ń wá ni, àbí ẹ kò fẹ́ kí ìyà yẹn kí ó bà wá? Bẹ́ẹ̀ ni, kò fẹ́ kí ìyà yẹn ó bà wá, ṣùgbọ́n sìn Yorùbá sọ pé orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo bá a wí fọ́mọ ẹni a gbọ́ òun lọ̀rọ̀ ń sìn. Ẹ wo, Yorùbá Nation ló lè ṣe é. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo, ẹ bá wa share, ẹ subscribe, ẹ like, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yé àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation ni o. Ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́n tí àwọn èèyàn sọ. Ọlọ́run á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ wa o lórúkọ Jésù. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ló lè ṣe. God bless you, olóyè Sunday Igboho ṣá. Yorùbá Nation is the only way to save our land. Àbí ká kúkú pè é ní wòlíì Ìgbòho, ó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation, no going back. Surely Yorùbá Nation gbọ́dọ̀ wá sí ìmúṣẹ láṣẹ Èdùà. No retreat, no surrender. Yorùbá Nation ló lè ṣe o. Ọlọ́run á fún wa ní àtìlẹ́yìn láti fi gba ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni o. Ẹ wò, ẹ jẹ́ á sọ fún Ọlọ́run kí ó fi gbogbo ọ̀tá Yorùbá Nation, kó fi wọ́n ṣòfò dànù, nítorí wípé ọ̀rọ̀ wọn ò gbà kó sì wà lórí ilẹ̀. So far as this country dey concerned, na Yorùbá Nation we want. No going back, inshallah. Bẹ́ẹ̀ ni o, we want our Yorùbá Nation and we want to be free. Bẹ́ẹ̀ ni, a fẹ́ bọ́, a fẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú, a fẹ́ bọ́ lọ́wọ́ oko ìjínigbé. Yorùbá Nation ló lè ṣe. No going back, no solution in Nigeria. Bẹ́ẹ̀ ni o, pẹ̀lú gbogbo corruption tí ó ń lọ yìí, no solution. Ẹ wo, ẹ̀yin yàmọ̀, ẹ̀yin bàbá mi, àgbẹ̀ oníroko títí kó gbàgbé ilé o. A ó máa bẹ ọ̀bí ẹni bẹ iṣu, àtẹ́lẹsẹ̀ a sì máa bẹ̀nà o. Gbogbo ẹni tó bá láò ní dé, òun la ò ní délé bá.